Ẹ̀yin tèmi, ó ti tún ṣẹlẹ̀ o. Bàbá Confirm tó ti jáde o lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Wọ́n ní àwọn ti sọ àsọtẹ́lẹ̀ yìí tipẹ́ o. Wọ́n ní tí bàbá Tinubu bá jẹ president Nàìjíríà, pé gbogbo ìlú máa bàjẹ́ ni o. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ti gbẹnu tán. Ó dàbí pé lórí àwọn ọ̀rọ̀ ilé tí wọ́n lọ wó ní Òwòrò ni bàbá Confirm wá fi ìbínú sọ̀rọ̀ jáde pé, ah, bàbá Tinubu, gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ láabi yìí, ṣé ẹ mọ̀ pé orúkọ yìí náà ń kó ẹ̀gbin báyìí? Bàbá ìbá tú àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ilé tó ti wó ní Òwòrò Ṣòkí, àwọn ilé wọn tí wọ́n ti wó àti ilé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà tí wọ́n ti wó, tí àwọn èèyàn ń sunkún lábẹ́ ìjọba yìí. Wọ́n ní bàbá Tinubu, eléyìí ò dáa o, eléyìí ò dáa o. Àwọn èèyàn ń sunkún lójoojúmọ́, ẹ̀ ń wọlé àwọn èèyàn lójoojúmọ́. Báwo lẹ ṣe fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ìjọba yìí? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbọ́ ìkúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Confirm. Please don't forget to subscribe, like and share this Crossblog XTV.
Where? Yeah. Lọ sí Òwòrò kó lọ wo ohun tí àwọn tí wọ́n pera wọn ní ọmọ ẹ̀ tí wọ́n ń ṣe, because nobody tí ó lè mú wọn, nobody tó lè mú wọn. Please, everyone that is watching this video, I will be very happy if you can help me to spread this video until it got to the hand of Tinubu. Yeah. Tinubu, I am saying it again. My name is Prophet Ololade Alaba Somuyiwa, well known as Baba Confirm JP. I am a prophet. I have said your prophet before. Pé Olúwa sọ wípé tó o bá wọlé, Tinubu, pé ìlú máa bàjẹ́, ìlú dẹ̀ ti bàjẹ́ already. Yeah, I can boldly say that I am a prophet. Every prophet that is the prophet of God is a lion. He speak like a lion because our father is a lion. So therefore, Lord, I am telling you, the God we serve is the Lion of Judah. So therefore, any prophet must be bold. So àwa ò, a ò bẹ̀rù ìjìyà ìjọba, a ò bẹ̀rù nǹkan kan. Olúwa ti sọ tẹ́lẹ̀ pé tó o bá ti wọlé, kó o tó wọlé ni mo ti ń sọ yìí o, wípé Nàìjíríà máa bàjẹ́, ìlú máa bàjẹ́, ìlú dẹ̀ ti bàjẹ́. Now, let me go quick to where I'm going. Now, ṣé Tinubu wàá sọ wípé o ò rí ohun tí àwọn èèyàn ẹ ń ṣe ní ìlú Òwòròṣòkí l'Ékòó? Gbogbo ilé onílé ló ti wó tán. Now, before now, about 3 years ago, wọ́n ti wá wó ilé kan. Nígbà tí wọ́n wó gbogbo ibẹ̀, wọ́n tà, wọ́n padà tà. Ṣebí only government acquisition ló ṣe wá wó, which nígbà tí àwa ra ilẹ̀, I am one of the occupant, ẹni tó ra ilẹ̀ ní Òwòròṣòkí tí mo dẹ̀ kọ́ ilé one story building, one story building tí penthouse wà lórí ẹ̀, tí gbogbo èèyàn náà mọ̀ pé Bàbá Confirm kọ́ ilé sówòrò. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Now, 3 years ago, àwọn kan dé, wọ́n ní acquisition land ni, which we know it is not an acquisition land, nítorí pé a mọ̀ wípé ọba tẹ́ ẹ gbé sí Òwòrò, òun ló lọ pàdé àpò pọ̀ mọ́ àwọn ìjọba dẹ̀. Nígbà tó yá, kínní ló wà ń bẹ̀ ńgbà yẹn, ìyá ẹni tó kú yìí ẹ̀, Buhari ló wà ń bẹ̀. Wọ́n rí pé yẹn ò fún wọn lágbára púpọ̀, kò ságbára púpọ̀ fún wọn. Wọ́n kọ̀ wó díẹ̀ ni. Nígbà tó wó tán, in few years they begin to sell the land ₦60 million. Ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn tẹ́ sọ pé government acquisition, tí kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yẹ ń lọ bẹ́ẹ̀. In few years, ọbẹ̀ ẹ̀sìn ló ń ta ilẹ̀ yẹn ní ₦60 million. Ó tún yá, nígbà tí Tinubu tẹ wá wọlé, àwọn ọmọ yìí ń sọ wípé àlọ́mọ Tinubu làwọn, wọ́n wá pàdé àpòpọ̀ pátápátá. Go to Oworoshoki, Tinubu. I am telling you, I'm not here to beg anybody. I cannot beg. Ẹnìkan tí mo lè fi ẹnu mi yìí bẹ́ẹ̀, òun ni Ọlọ́run. Now they are in Oworoshoki o, they are operating, taking people's land, ilẹ̀ tí kì í ṣe ilẹ̀ wọn, ilẹ̀ tààrà genuinely. They break our house, they break the house with no compensation, no compensation. Àwọn tó dẹ̀ ń fún compensation, bóyá 400,000 lọ fún wọn. Ṣé mi tí mo wá kọ́ one story building yẹn, tí penthouse dẹ̀ wà lúbẹ̀, one story building, kí ni ká ṣe? So àwa fi sí ọwọ́ Ọlọ́run, ṣùgbọ́n Lára àsọtẹ́lẹ̀ tá a ti sọ wípé tó o bá wọlé, ìlú máa bàjẹ́, gbogbo ẹ̀ máa dàrú. Àwọn tó o pè lọ́mọ ẹ̀ àbí àwọn tí wọ́n ń pera wọn ní pé ìwọ ni bàbá wọn, wọ́n ń ṣe iṣẹ́ burúkú ní Òwòrò. Tinubu, tètè lọ bá wọn báyìí. Wọ́n ti gbalẹ̀ onílẹ̀, wọ́n ti fọ́ ilé onílé. Ilé mi tí mò ń sọ̀rọ̀ yìí gan, wọ́n ti fọ́ òun náà ní September 6, September 6, September 6, September 6, 2025 nínú ọdún yìí. Wọ́n ti wó gbogbo ẹ̀ pátá, gbogbo ilé ni wọ́n ti wó. Àwa ń wò ó nítorí pé wọ́n ti wó kan 3 years ago tó padà wá ń tà ní 6 million. Wọ́n dẹ̀ ń sọ pé government acquisition nílẹ̀ yẹn. À ń wò ó báyìí wípé bóyá in the next one year wọ́n ní ta ilẹ̀ yẹn. Tinubu, I am telling you, this message is for you. Your rule or leadership, I am telling you, it is pathetic, pathetic. Under your supervision, ayé àwọn èèyàn dẹ̀ ń bàjẹ́. Under your supervision, ẹni tó nílé dẹni tí kò nílé mọ́. Tinubu, under your supervision, things, àwọn tí wọ́n ní strong business, everything is going down. Tinubu, under your supervision, people are losing their life every day. Mi ò ṣí ọ̀rọ̀ sọ. You can call anybody to come and pick me up, I don't care. Àwa ready àti jìyà fún Ọlọ́run. I am the voice to the voiceless. God bless you. Lọ sí Òwòrò Ṣòkí, ọba Òwòrò, wọ́n ti pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ìjọba. Ṣé ò ń gbọ́ mi? Wọ́n ń gba ilẹ̀ onílẹ̀, wọ́n dẹ̀ ń fọ́ ilé onílé. Wọ́n ti fọ́ ilé more than 5,000 house ní Òwòrò, 5,000 houses. I am telling you, Oworo is empty now. Go to Oworo, Tinubu, and do something very fast. My name once again, it is Baba Confirm JP, and this message is purposely for you, Tinubu. Please help me to share. You and tẹ́ bá ní passion fún ohun tí mò ń sọ yìí, ẹ bá mi share, put it to the platform. God bless you. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Sanwó-Olú or the government of Lagos State. Let this thing go to Tinubu. Tó bá ti rí, tó o bá dẹ̀ ṣiṣẹ́ lé lórí, kí n sọ fún ẹ, ìgbẹ̀yìn ló máa dolóko àdá. Àwa dúró de Ọlọ́run nínú gbogbo, a sì sọ àsọtẹ́lẹ̀ nígbà tí ìgbẹ̀yìn bá yá. God bless you.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo, lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ní +234 70 2547 5427. Lẹ́ẹ̀kan sí, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.